Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Àfìgbà tí wọ́n yẹgi mọ́ Wàsíù Àyìndé lórí po, ló bá di yam pepper scatter scatter. Ah! Ọlọ́mọ fi wá ṣẹ̀sí o, ẹ̀sìn pọ̀ o. Àwọn ọmọ òye tí Wàsíù Àyìndé sọ wípé ẹbí àwọn ni àwọn eléyìí fọ́gi mọ́ Wàsíù Àyìndé lórí. Finally, wọ́n yẹ̀yẹ́ Wàsíù Àyìndé gidi. Ẹ yọ̀yọ̀, ẹ bá wa ṣí ètò. Ẹ̀yin tẹ́ bá like búbù tí mo wọ̀ yìí, ẹ wo iṣẹ́ tẹ̀ wò yìí. Iṣẹ́ yẹn kọlẹ̀ o, ṣẹ́ ti rí? Ẹ rí pé kọlẹ̀ iṣẹ́ yẹn, bad bad dress. Kí lẹ ti rí sí? Check it out. Ẹ iṣẹ́ yẹn mú búbù ni o tó gbà ski. Tẹ́ bá wá like colour yìí, another colour wà, ó wà ní colour colour. Ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà. Ẹ ti rí? Ẹ ó ta lẹ́nu, ó ta, ó ta, ó ta lẹ́nu. Ẹ má bínú, àpolówó ọjà. Ẹ ọdún ti dé, àtàjà ọdún. Àwọn ọmọ oyè Ìjẹ̀bú Òde, àwọn ọmọ àfìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀, wọ́n gbé Wàsíù Àyìndé sí ìta gbangba, wọ́n dẹ̀ wógi mọ́ lórí. Ojú kòkòrò ò dáa. Ọlọ́run kórìíra aláṣejù. Ọlọ́run kórìíra olójú kòkòrò ènìyàn. Ojú kòkòrò ló bá Wàsíù Àyìndé débi tó dé. Tẹ́ bá tún wá like fìlà mi náà, mo ní ní colour colour. Ẹ rí bó ṣe dúró re. Ṣẹ́rí fìlà yóò lọ pẹ̀lú aṣọ yìí o. Tẹ́ bá wo fìlà yìí dáadáa, colour aṣọ yìí ó wà nínú fìlà mi. Ẹ wò, kí n súnmọ́ kámẹ́rà. Colour aṣọ yìí ó wà nínú fìlà yìí. So èyí tẹ́ bá fẹ́ complete ẹ̀ báyìí, ẹ gbá mi láago, ìpolówó ọjà ni. Tẹ́ bá tún wá fẹ́ colour yìí, another colour, colour lóríṣiríṣi. Tó bá jẹ́ plain colour ẹyọ kan lẹ fẹ́, ó wà. Ẹ já ṣe program. Ẹ gbọ́ mi. Ọlọ́run kórìíra aláṣejù, olójú kòkòrò èèyàn. Ẹni tó bá ti wà láyè tó jẹ́ pé àfẹ́bí, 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 Ọlọ́run kórìíra rú wọn. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jọ, one minute. Èèyàn tó bá ti wà láyè yìí tó jẹ́ pé àfẹ́bí, àfẹ́bí, àfẹ́bí nírú wọn máa bá ká, ohun tó ju wọn máa rí, ohun tó bá gbẹ̀yìn ọ̀rọ̀ wọn, òun ló dé bá Wàsíù Àyìndé. Ẹ̀sìn pọ̀. Gbogbo ojú tó wò mí, àníṣẹ̀sí, àníṣẹlẹ́yà. Gbogbo etí tó gbọ́ mi, àníṣẹ̀sí, àníṣẹlẹ́yà. Àwùjalẹ̀ tó fi Wàsíù Àyìndé jẹ olórí ọmọọba tí bàbá yẹn yé bàbá yẹn. Bàbá yẹn ti mọ̀ pé táwọn bá dàgbà, táwọn rí bí àgbáre, Wàsíù Àyìndé máa yọjú pé òun fẹ́ jẹ ọba níjẹ̀bú. Bàbá yẹn mọ̀ wípé Wàsíù ti fẹ́ sọ̀rọ̀ di èèmọ̀ sílùú Ìjẹ̀bú. Ẹ wo gbogbo ọdún ojúde ọba tó máa ń ṣe yẹn, Wàsíù ló máa ń gbá front. Bàbá yẹn ti mọ̀ pé táwọn bá ti lè rí bí àgbáyé tó báyìí, Wàsíù máa fojú àwọn èèyàn wọn máa bó ní. Bàbá yẹn ṣe tètè yá fi oyè olórí ọmọ ọba dá Wàsíù Àyìndé lọ́lá. Kì í ṣe pé kí Wàsíù Àyìndé lè wá jẹun Àwùjalẹ̀ náà. Ẹ wá wo ibi tọ́rọ̀ wá dé sí. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ara ohun tá a máa ń sọ rèé pé ẹ jẹ́ àṣejẹ́jẹ́. Kò dáa kéèyàn wà kéèyàn joyè olójú kòkòrò yẹn, onímọ̀tara ẹni nìkan. Ẹ wá wo bí Wàsíù Àyìndé ṣe wá ń ṣe ẹ̀sìn. Wàsíù Àyìndé lòun ọmọ kinní kan, ọmọ ibi tó pèrè ẹ̀ sí. Àwọn yẹn ti kọ̀ wọ́n ní kì í ṣe bí àwọn olórí ẹbí jáde, gbogbo ẹbí jáde. Èsì pọ̀ o. Àwọn ẹbí yẹn gan pàápàá, yeyeyeye, àwọn ẹbí yẹn ní skúṣì lórí o, tí gbogbo wọn lè fi jáde tó fún Wàsíù Àyìndé báyìí. Ẹyẹ yìí o, ó létí kẹ. Ẹ kọ́kọ́ jẹ́ ká kọ́kọ́ gbọ́ kókó inú ìwé ìròyìn náà kí tó wá gbé fídíò àwọn ẹbí wa, kí wọ́n wo báwọn ẹbí ṣe wógi mọ́ Wàsíù lórí. Wọ́n wógi mọ́ lórí ajajajaja. Ipò wo ni Wàsíù máa wà náà? Ẹ jọ̀ọ́, torí ọlọ́, èyí tẹ bá ní access àti lè bá mi check on K1 The Ultimate, ẹ bá mi wo K1 The Ultimate, ẹ bá mi check wọn, ṣọ́wọ́ òkè ṣá.
Ṣé kò tí yí wọ́? Because kí ni ipò o gbàsgbòsì àti igi àti gbogbo ẹ̀ lórí K1 nìkan. Èyí pípù ìkà nìyí o. Ẹ tí ẹ wá ṣe K1 jẹ́jẹ́ ní ìṣe tí K1 bá lè ráyè kọrin election 2027. Ẹ̀yà arájẹ̀bú, ẹ ṣe é dá o. Mo gbé fún yín o. Ẹ wá wógi mọ́ Wàsíù Àyìndé lórí níta gbangba bẹ́ẹ̀ yẹn. Ẹ wá àjàjàjàjàjà, ilé ti pọ̀ ju ó dẹ̀ dùn mí ṣá. Ẹ̀yin èèyàn, ẹ bá ń ṣí ètò àánú Wàsíù Àyìndé dẹ̀ ṣe mí. Ẹjọ́ torí olè bá ń ṣí ẹ̀ so that màá lè ráwọn tó máa bá mi lọ check on K1 The Ultimate láti lè mọ ipò tí bàbá wà báyìí sí, because mo mọ̀ pé bàbá ò lè wà alright lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Ah, ẹ̀sìn yóò wá kò mọ́ lórí K1 nìkan o. Ṣé mo pẹ́ ẹ̀sìn yẹn ṣe ó sì di ti generation, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀sìn yẹn ti ah ah, ó mà ṣe o. Anyway, jẹ́ ọkọ̀ gbọ́ kókó ní ìwé ìròyìn lọ. Ẹjọ́, aṣọ wà, aṣọ làwọn ń tà o. À ń ta aṣọ, à ń ta African food o, à dẹ̀ ń ta àgbo diabetes. Mọ́kólé kọ̀kọ̀ sí mọ́kólé mọ́lẹ̀, mọ́kólé ti tán. Ìwọ̀nba tó wà, mo reserve fáwọn èèyàn ní táwọn tí mo wá reserve fún, tí wọ́n bá ti pè, máa padà wá tà, torí mi like kí n disappoint èèyàn. Then à ń ta ti jẹ̀díjẹ̀dí, a dẹ̀ ń ta gbogbo African food ní ọ̀dọ̀ Lady K àtàwọn jewelries. Ẹ ẹ ẹ ẹ àwọn ọdún yóò yẹ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, tètè order ọjà yìí o, ká tètè bá yín send. Ẹ mọ̀ pásìkò ọdún báyìí, wọ́n tètè deliver ọjà kọjá yìí kó lè dé ká tó ṣọdún. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ agbọ́ ròyìn.
Àwùjalẹ̀.
Ẹ.
Wọ́n ti já Wàsíù Àyìndé bọ́ o.
Ah!
Gbogbo awuyewuye tó ti ń lọ láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn báyìí lórí pé ọ̀gá olórin fújì òní, Alhaji Wàsíù Àyìndé Anífowóṣe, lè jẹ́ Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú Òde ti pin báyìí o.
Shock me. Oh.
Lónìí, ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2025, ní ìdílé tí oyè ọba Àwùjalẹ̀ yìí kàn, ìdílé Fùṣẹ́gun, kọ̀wé sí olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú náà, tí wọ́n sì sọ fún un pé kò lè jẹ́ Àwùjalẹ̀ nítorí kì í ṣe lára ẹbí àwọn. Láti ọjọ́ 3 oṣù kejìlá yìí tá Alhaji Wàsíù Àyìndé ti kọ lẹ́tà "èmi náà fẹ́ jẹ Àwùjalẹ̀" ní wàhálà gidi ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ oyè yìí.
Ẹ̀sìn.
Nítorí níṣẹ́ làwọn kan dìde sí i.
Má ṣe o.
Bẹ́ẹ̀ ni kì í ṣe pé wọ́n déédéé dìde sí i bẹ́ẹ̀.
Ẹ wá aṣọ.
Ohun tí wọ́n ń sọ ni pé kì í ṣe ọmọ ìdílé tí oyè náà kàn, kò sì lè ti ìdílé míì tó wá jẹ Àwùjalẹ̀ lé àwọn lórí. Níbi tí ọ̀rọ̀ náà sì lé dé, àwọn kan ní Wàsíù Àyìndé kì í tilẹ̀ ṣe ọmọ ọba. Àmọ́ ọkùnrin náà já irọ́ yìí dànù. Ó ní bí òun ò bá wá jẹ́ ọmọ ọba, kí ni Àwùjalẹ̀ tó gbèsè yóò fi òun jẹ olórí ọmọ ọba sí? Ó làwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn bá sí mi. Nígbà náà ni olórí ẹbí Fùṣẹ́gun àti ọba kan yìí, Alhaji Lateef Owóyẹmí, jáde tó sì sọ̀rọ̀ kan. Ọmọọba Owóyẹmí ní kí àwọn èèyàn sinmi agbájá lórí ọ̀rọ̀ tí kò tó nǹkan. Ó ní kò sí wàhálà kankan nínú ọ̀rọ̀ yìí rárá, pé Wàsíù Àyìndé kọ̀wé pé òun fẹ́ jẹ Àwùjalẹ̀ ni, kò sì sí ohun tó burú nínú ìyẹn. Ó sì ti gba fọ́ọ̀mù ẹ̀. Ohun tí àwọn sì ń retí lọ́wọ́ ẹ̀ ni pé kó dá fọ́ọ̀mù tó gbà náà padà, nítorí nínú fọ́ọ̀mù yẹn ni yóò ti sọ ìdílé wọn, tí yóò dárúkọ bàbá rẹ̀, tí yóò sì tó àwọn bàbá bàbá ìdílé wọn tí wọ́n bí i títí dé orí méje. Pé nígbà tó bá ti ṣèyẹn, tí àwọn ẹ̀ka ìdílé tí ọ̀rọ̀ kàn gan-an, ìyẹn àwọn jádíàrà, sì ti yẹ ìwé ẹ̀ wò, tí wọ́n bá ní lóòótọ́ ọmọ àwọn ni, nígbà náà ni àwọn yóò tó lè fi orúkọ ẹ̀ ránṣẹ́ síjọba nínú àwọn tí wọ́n bá ń du oyè náà. Àmọ́ kò sí wàhálà kankan nínú ohun tó ṣe, bẹ́ẹ̀ ni kò sí nǹkan àbùkù níbẹ̀. Tó bá ti jẹ́ ọmọ ọba, ó lẹ́tọ̀ọ́ láti du ipò ilé wọn. Ìyẹn tún pa àwọn èèyàn lẹ́nu mọ́ díẹ̀, nítorí wọ́n mọ̀ pé olórí ẹbí tó sọ̀rọ̀ náà mọ ohun tó ń sọ, pé nígbà tí Wàsíù Àyìndé bá mú fọ́ọ̀mù tó gbàdé tó sọ ìdílé wọn, gbogbo ọ̀rọ̀ tó wà níbẹ̀ ni yóò yanjú pátápátá. Ohun tí àwọn kan ń torí ẹ̀ jà gan ni pé nígbà tí Wàsíù Àyìndé fẹ́ jẹ oyè olórí ọmọ ọba, pé ohun tó sọ fún gbogbo ayé ni pé ìdílé Fìdípọ̀tẹ̀ lòun ti wá. Gbogbo àwọn Ìjẹ̀bú ni wọ́n sì gbà bẹ́ẹ̀ fún un, tó sì ti bẹ̀ jẹ́ oyè Ọ̀tún Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ níjẹ̀bú Òde. Wọ́n ní bó ṣe wá jí lójijì nítorí ọ̀rọ̀ ọba yìí tó ní láti ìdílé Fúṣẹ́gunwà.
Ní ẹ̀ka tí àwọn Jádíàrà ló ti wá ní kò yẹ nìkan. Wọ́n ní ọmọkùnrin náà fẹ́ fèrú gbàbùkún ni, ó fẹ́ jẹ níbi tí kò ti ṣe. Àwọn míì ní ó fẹ́ lo gbájíẹ̀ fún wọn níjẹ̀bú ni. Àwọn kan sì ní já àgbà lòun tó fẹ́ ṣe náà. Ó fẹ́ sọ fún àwọn tí wọ́n lóye gan pé wọn ò mọ̀ ọ́ lò ó lòun ṣe gbà á lọ́wọ́ wọn.
Ó bá tán.
Wọ́n àwọn tí wọ́n fẹ́ Wàsíù Àyìndé náà kò gbé ẹnu dákẹ́. Wọ́n ní oyè tó tọ́ sí i ni, bẹ́ẹ̀ ni kò sí ẹni tó lè sọ wípé kó má jẹ́ nígbà tó jẹ́ oyè ìdílé wọn ni. Wọ́n ní àwọn alátakò yẹn kàn ń ṣe é lásán ni. Orí tí yóò joyè inú agogo idẹ ló ti ń wá. Ọmọ Anífowóṣe lágbóyè fún jàre. Kí ọ̀rọ̀ má di kílẹ̀ yìí náà ń wò nígbà tí eléyìí Àwọn ìdílé Jádíàrà fúnra wọn jáde, wọ́n jáde, wọ́n sì kọ̀wé gígùn kan.
Ẹ bá wa ṣí ẹ o.
Níbẹ̀ ni wọ́n ti sọ pé àwọn ò mọ olórí ọmọ ọba Ìjẹ̀bú náà rí lọ́dọ̀ tàwọn o, pé kì í ṣe ọmọ ìdílé àwọn. Lórí ẹbí Jádíàrà yìí, Akínọlá Ọdẹ́dínà ló kọ̀wé náà. Wọ́n ní òun kò gbọ́ rí pé ẹnìkan yóò ti ìdílé tiẹ̀ wá, yóò fò sí ìdílé kejì, yóò sì ní ọba wọn lòún fẹ́ jẹ. Ó ní àwọn ti túlé túlé, àwọn ò rí orúkọ Wẹ́sẹ̀ Bọ́ì nínú ẹbí Jádíàrà. Gbogbo ọ̀rọ̀ tó sì ń sọ jáde lórí ẹbí náà, òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ni, nítorí orúkọ bàbá rẹ̀ kò sí lọ́dọ̀ tàwọn. Ẹnu tún ya àwọn èèyàn nígbà tí wọ́n tún rí ìwé tó jáde láti ọ̀dọ̀ àwọn Jádíàrà yìí. Àwọn kan tilẹ̀ ń bú wọn pé kí ló dé tí wọn kò ní sùúrù kí Wàsíù Àyìndé dá fọ́ọ̀mù tó wà lọ́wọ́ ẹ̀ padà, ṣèbí nígbà náà ni wọn yóò tó lè sọ pé kì í ṣe ọmọ ìdílé àwọn. Ní gbogbo ìgbà náà ni ọ̀rọ̀ yìí ń rọ́pò kò kẹ̀kẹ́. Àwọn àgbààgbà kan sì takú pé níbi tí ọ̀rọ̀ lè sí gan rèé o, pé tí wọ́n bá lè jẹ́ kí Wàsíù Àyìndé gbórí wọlé lápá ibi tó fẹ́ gbà yìí, tí wọ́n bá fi lè fi orúkọ ẹ̀ ránṣẹ́ sọ́dọ̀ ìjọba, kódà kó jẹ́ orúkọ 20 ni wọ́n kọ ránṣẹ́, kò sẹ́ni tí yóò lè bá a dùn kínní náà, òun ni yóò gba ọ̀pá àṣẹ bí Àwùjalẹ̀ tuntun. Ó ní àwọn àgbààgbà wọ̀nyí àti àwọn sànmọ́rí Ìjẹ̀bú kan bá túbọ̀ bẹ̀rẹ̀ sí tú ìwé wò. Àwọn kan sì ti gbà pé tó bá jẹ́ lóòótọ́ ni pé ọmọ ìdílé Jádíàrà lọ́dọ̀ àwọn Fùṣẹ́gbùwà ni, kò sí ohun tó burú tó bá jẹ́ òun ni Àwùjalẹ̀ tuntun. Ní ọ̀pọ̀ ibi tí Wàsíù Àyìndé bá sì ti fẹ́ fi eré dá wọn lára yá ní gbogbo àsìkò yìí, tí wọ́n bá ti rí i, ọ̀pọ̀lọpọ̀ wọn ni yóò máa pariwo Àwùjalẹ̀ dé, Àwùjalẹ̀ tiwa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ ọ̀rọ̀ náà kò dùn mọ́ ọ̀pọ̀ àwọn olóyè Ìjẹ̀bú yìí nínú, pàápàá àwọn tí wọ́n jẹ́ ọmọ ilé Jádíàrà àti àwọn kọ̀ọ̀kan nínú ilé Fùṣẹ́gbùwà. Àwọn míì ń fẹ́ sọ̀rọ̀, àmọ́ wọn kò lè sọ̀rọ̀ nítorí àwọn àgbàlagbà gbogbo ní kí wọ́n ní sùúrù kí Wàsíù mú fọ́ọ̀mù ẹ̀ dé. Lẹ́yìn fọ́ọ̀mù náà làwọn tó lè ṣe ohunkóhun. Kí ọ̀rọ̀ má di pé à ń fìyà jẹni tàbí pé lọ́wọ́ kan ò jóró nínú. Ọjọ́ 5 oṣù kejìlá yìí ni dídá fọ́ọ̀mù padà ti parí. Àmọ́ àwọn àgbààgbà ìdílé náà fi ọjọ́ 5 míì kún ti Wàsíù Àyìndé. Wọ́n ní kó dá fọ́ọ̀mù tiẹ̀ padà títí ọjọ́ 10 oṣù kejìlá yìí náà ni.
Thanks again for sending me the money so I can For Remitly.
Wàhálà wà o. Nígbà tó ti mọ̀ pé fọ́ọ̀mù gan ló fẹ́ gbé wá, ọwọ́ bá wọn fi extra day sí. Ẹ rí pọ́lẹ́tì kẹ́ báyìí, ọlọ́mọ fi wá ṣẹ̀sí ayé.
Padà títí ọjọ́ 10 oṣù kejìlá yìí náà ni. Wọ́n ní gbogbo èèyàn bá ń retí fọ́ọ̀mù Àyìndé Wàsíù, wọ́n fẹ́ mọ ohun tí yóò kọ sínú ẹ̀ gan-an. Òun pàápàá kò mọ̀ pé ohun tí òun tọwọ́ bọ̀ yìí yóò le tó bẹ́ẹ̀.
Wàláì.
Kò mọ̀ rárá. Nígbà tí ọ̀rọ̀ náà sì le gan, níṣẹ́ lòun náà ń kọrin irú kélé yìí ọmọ Ọmọ anífowó ṣe, irú kélé yìí ọmọ anífowó ṣe.
Ọmọ anífowó ṣe.
Orin náà ló sì ń kọ títí tó fi dá fọ́ọ̀mù ẹ̀ padà ní ọjọ́ 10 oṣù kejìlá. Ó sì jẹ́ kí gbogbo ayé mọ̀ pé fọ́ọ̀mù òun rèé, òun ti dákí náà padà fáwọn olórí ìdílé òun. Nínú fọ́ọ̀mù yìí ló ti sọ pé orúkọ òun gan ni Wàsíù Àyìndé Adéwálé Ọlásùnkànmí, àti pé orúkọ bàbá òun ni Adésànyà, ẹni tí wọ́n ń pè ní Anífowóṣe. Ó ní ìdílé bàbá òun lòun ti fẹ́ jẹ Àwùjalẹ̀ yìí, kì í ṣe ìdílé ìyá rárá. Ó ní agboolé Ṣẹ̀tẹ̀joyè ní ilé àwọn nínú ìdílé Jádíàrà.
Ẹ wá gbọ̀ngàn táwọn ẹbí yẹn bọ́ta wá ṣe o.
Olórí agboolé wọn ní ọmọọba Adétayọ̀ Àbáyọ̀mí Òdúnẹ̀yẹ, ẹni tí wọ́n ń pè ní Èrò Ògbódò. Ọjọ́ 8 oṣù kejìlá ló sì fọwọ́ sí ìwé náà fún un. Bẹ́ẹ̀ ni fọ́ọ̀mù náà dé ọ̀dọ̀ àwọn olórí ẹbí wọn o. Àmọ́ kí fọ́ọ̀mù náà tó dé, ìwé míì ti tún jáde, ìwé tí wọ́n fi fi Wàsíù Àyìndé jẹ olórí ọmọọba Akílẹ̀ Ìjẹ̀bú. Ìwé tó jẹ́ Àwùjalẹ̀ ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ló fọwọ́ sí i.
Ọjọ́ 5 oṣù keje ọdún 2023 ní Awùjalẹ̀ kọ ìwé náà sí i. Ohun tí wọ́n sì kọ sínú lẹ́tà náà nìyí: Sí Ọlásùnkànmí Wàsíù Àyìndé Adésànyà Marshal, ilé ọmọ Ojúságbọlá, GRA Ìjẹ̀bú Òde. Ọ̀rọ̀ oyè olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú. A rí gbogbo ìfẹ́ ọkàn rẹ àti ìlàkàkà rẹ láti jẹ oyè olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú tó ṣí sílẹ̀ báyìí. Bákan náà la tún rí i pé ìdílé ọba Fìdípọ̀tẹ̀ ló ti wá, níbi tí a ti mọ̀ pé ẹni tí yóò jẹ oyè náà yóò ti jáde. Nídìí èyí, pẹ̀lú inú dídùn ni mo fi fún ọ ní oyè olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú láti fi mọ rírì àwọn ohun ribiribi tí ò ń ṣe sílùú àti bí o ṣe ń fi iṣẹ́ rẹ gbé orúkọ ilẹ̀ yìí ga. Ó dá mi lójú pé pẹ̀lú oyè yìí, wàá túbọ̀ múra sí iṣẹ́ ìdàgbàsókè ìlú àti agbègbè wa. Bẹ́ẹ̀ ni Awùjalẹ̀ kọ ìwé náà. Bí ìwé yìí ti jáde ní àwọn èèyàn tó ṣe hẹ̀ẹ́, wọ́n sì mí kanlẹ̀ lọ. Ìdí ni pé Awùjalẹ̀ fúnra ẹ̀ ló kọ̀wé yìí. Òun náà ló sì fi òǹtẹ̀ lù ú pé ìdílé Fìdípọ̀tẹ̀ ní Wàsíù Àyìndé ti jáde. Ìyẹn ni kò ṣe ya ẹnikẹ́ni lẹ́nu nígbà tí àwọn àgbààgbà ìdílé Fùṣẹ́gbùwá jáde, tí àwọn náà sì kọ lẹ́tà míì sí Wàsíù Àyìndé lórí fọ́ọ̀mù tó mú wá fún wọn, tí wọ́n dá èsì fọ́ọ̀mù ọ̀hún padà fún un. Àwọn olóyè ńlá ìdílé Fùṣẹ́gbùwà ni wọ́n fọwọ́ sí ìwé náà, láti orí Lateef Adédayọ̀ Owóyẹmí tí í ṣe olórí ẹbí gan, Pásítọ̀ Ọmọọba Bọ́lá Sàlámì tó jẹ́ akọ̀wé ẹbí, Ọ̀túnba Adédòkun Ajídàgbà, igbákejì alága, Ọ̀jọ̀gbọ́n Fásì A.O. Yusuf, ọlọ́wọ́ ọ̀tún alága, Ọ̀túnba Akínọlá Ọ̀dẹ́dínà, olórí ẹbí Kádíàrà, àti Alhaji Adébísí Quadri. Àwọn wọ̀nyí ni aṣáájú ẹbí Fùṣẹ́gbùwà. Àwọn náà ni wọ́n sì pawọ́pọ̀ kọ̀wé sí Wàsíù láti inú ẹbí Fùṣẹ́gbùwà. Báyìí ni lẹ́tà náà ṣe lọ. Sí Ọ̀túnba Wàsíù Àyìndé Adéwálé Ọlásùnkànmí Adésànyà, ilé ọmọ Ojúságbọlá, GRA Níjẹ̀bú Òde. Dídá fọ́ọ̀mù ilé ọba Fùṣẹ́gbùwà padà. A fẹ́ sọ báyìí pé a ti rí fọ́ọ̀mù tí ó dá padà fún wa. Àmọ́ sí ìyàlẹ́nu wa, olórí agboolé yín kan tó fọwọ́ sí ìwé náà, ìyẹn Ọmọọba Adétayọ̀ Àbáyọ̀mí Òdúnẹ́yẹ Èrò Òbodò, ọjọ́ 8 oṣù kejìlá yìí ló fọwọ́ sí i, nígbà tí ìwọ fúnra ẹ tí ìwé ọ̀hún wà lọ́wọ́ ẹ fọwọ́ sí i ní ọjọ́ 10 oṣù kejìlá, ọjọ́ kẹta lẹ́yìn tí olórí ẹbí yín ti fọwọ́ sí i. Èyí jẹ́ pé wọ́n ti fọwọ́ sí ìwé náà tẹ́lẹ̀ nìyẹn. Àwa ṣetán báyìí láti dá èsì padà fún ọ pé lákọ̀ọ́kọ́, ẹni tó fọwọ́ sí ìwé yìí kì í ṣe lára àwọn tí a forúkọ wọn sílẹ̀ tó lè fọwọ́ sí irú ìwé.
Hey! You shock me.
Ọmọọba Adétayọ̀ Àbáyọ̀mí Òdínẹ́yẹ Ẹ̀rù Òbodò kì í ṣe ọ̀kan nínú àwọn tí wọ́n lórúkọ nínú ìwé ẹbí Dádíàrà o. Nípa bẹ́ẹ̀, kò lè fọwọ́ sí ìwé kankan lórúkọ wọn. Lọ́nà kẹta, ìwádìí ìjìnlẹ̀ tí àwa náà ṣe kò fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀ rárá pé ilé Jádíàrà tàbí ìdílé ọba Fùṣẹ́gbùwà ló ti wá. Nídìí èyí, fọ́ọ̀mù tí ó mú wá yìí kò ṣeé gbà wọlé, a kò sì gbà wọlé nítorí kòròfo lásán ni. Torí bẹ́ẹ̀, a kọ̀ ọ́ pé ẹbí Fùṣẹ́gbùwà ló ti wá, torí ó kò bá wa tán níbẹ̀. A gbàdúrà àṣeyọrí fún ọ nínú àwọn ọ̀nà míì tí o bá tún tọ̀ nínú ìgbésí ayé rẹ. O ṣeun púpọ̀. Nítorí pé ìdílé Fùṣẹ́gbùwà láti ẹ̀ka Jádíàrà ní oyè ọba Awùjalẹ̀ kàn, tí ìdílé méjèèjì sì ti sọ ọ́ pé àwọn kò mọ Wàsíù Àyìndé rí tàbí kò sí ṣùgbọ́n níbẹ̀ mọ́. Wọ́n ti já ọkùnrin olórin náà bọ́ nìyẹn. Èèyàn wá tí mọ ohun tí Wàsíù Àyìndé yóò ṣe lẹ́yìn yìí o.
Kò ní gbà ní.
Tí wọn yóò fi orúkọ àwọn ọmọ oyè ránṣẹ́ síjọba ti súnmọ́lé gan-an. Ọláìwọlá alága ló yọ.
Wàsíù Àyìndé ò ní gbà. Oyè yẹn, ipò ọba dára o, ipò ọlá, ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa dé ẹbẹ̀ o, máa dẹni àtàtà, máa dẹni àpọ́nlé. Bórí bá jọba lọ́la o, mo sì máa dé ẹbẹ̀ o. Ẹ̀ bá ti ọdún tí Wàsíù Àyìndé ti kọrin yẹn ni, ẹ̀ bá tọdún tó ti kọrin yẹn, ó wá opportunity ṣe wá ní kó bọ́lẹ̀ bẹ́ẹ̀, àbó ti bọ́lẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ jọ mú kọ́lẹ̀, ẹ yọra Ìjẹ̀bú, ẹ ṣá, ẹ kú àfaradà, ẹ kú sùúrù. Èmi mọ̀ pé ẹ mú nǹkan lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Wàsíù Àyìndé yìí, yóò bá yín po bàbá wèrè dánwò, ṣùgbọ́n lọ́wọ́ á kó yín yọ. Ṣẹ́yìn tẹ́ bá ti lè borúkọ Wàsíù Àyìndé bó orúkọ dókè lọ́hùn, ẹ gbàgbé, kò sọ̀rọ̀ mọ́ ọba bú Wàsíù Àyìndé o.
Ẹ jẹ́ wá gbọ́ nǹkan táwọn ẹbí bọ́ta wá sọ, bó ṣe yẹgi mọ́ bọ̀dá Wàsíù lórí. Ẹ jẹ́ a sáré jọ gbọ́. Ó lẹ́tìkẹ́. Tẹ bá gbọ́ pé ó ká màmá yéye. Ó yá, ìdílé, àwọn ìdílé tọ́rọ̀ náà kọ, àwọn rèé báyìí sí, ó yá. Àwọn ìdílé.
Ọmọ bàbá Ẹ̀rùgbodò, Ṣéhù Tìjání Adébánjọ Ògúnnẹ́yẹ, ọmọ Ẹ̀rùgbodò. A rí nǹkan tó ń lọ káàkiri nígboro ní àná. Kódà ìlú òyìnbó náà ti send sí wa láti US. Wípé ta ló ń jẹ́ Táyọ̀ Òdúnẹ̀yẹ Ẹ̀rùgbodò? Ìkan lára àwọn ọmọ bàbá ni. Lára àwọn ọmọ bàbá Adébánjọ Tìjání Ṣéhù Òdúnẹ̀yẹ, Ọlọ́run foríjì wọ́n. So Bàdẹ̀jọ́ ló sign fún Wàsíù Àyìndé Barrister pé, sorry, Wàsíù Àyìndé Marshal pé lára wa ni, àwọn ò mọ̀ rí o. Òun tó sign, ẹbí ò ránṣẹ́ o, kò ń ṣòun lọ lórí ẹbí o, àwọn ó nẹ́gbọ̀n dáadáa tó pọ̀ níwájú ẹ̀ o. So iṣẹ́ ara ẹ̀ ló jẹ́ o, kò sí kankan tó mọ̀ tó Òdúnẹ̀yẹ mọ̀ ń pa ẹ̀, ọmọ ẹbí Òdúnẹ̀yẹ àmọ́ ń pa ẹ̀yẹn náà ló ṣe ní kí n wá o, ní ṣe wá sílé ńlá lẹ́nu o, ní kí n wá ṣàlàyé o, àmọ́ ń pa ẹ̀ o. Orúkọ tèmi ni Adésùnbọ̀ Òdúnẹ̀yẹ, tí mo jẹ́ ọmọ pa Adébánjọ Tìjání Ṣéwù Òdúnẹ̀yẹ Ẹ̀rù Òbodò. Ọba kan ní Yakman, ọmọ bàbá kan náà ni wá, bọ́ gbogbo ẹbí ló rán èmi wá. Mo dẹ̀ gbogbo ìjókòó yìí náà, kò sẹ́ni tí ò mọ Yakman bó ṣe rí ń Jẹ̀bú Òde o. Ó sẹ́ni mú o. Tòyẹn ní òṣèkọ Yakman sí ló ṣe kọ Adétáyọ̀ sí o. Àmọ́ ń pa iṣẹ́ tó jẹ́ o, Wàsíù, àmọ́ Wàsíù rí o.
Oh. Sì pọ̀.
Ohun tó sign kò sí ẹbí, kò sọ́wọ́ ẹbí kankan ń bẹ̀ o, ẹnìkan kò mọ̀ ń pa tó sign ni o. Bóyá ó gbowó lọ́wọ́ Wàsíù ló lọ sign fún ẹ. Wàsíù ń ṣọmọ Òdúnẹ̀yẹ, Wàsíù òbó Òdúnẹ̀yẹ tán àmọ́ rí o, kò ń ṣẹ́ bí fún ṣẹ́gun wa. Jàdí àrà rí ni àṣọ, kò ń ṣọmọ Adébẹ̀rù o. Kó má bẹ̀ jẹ burú fún wa, àmọ́ rí o. Kó má.
Àwọn ará Jáde Sànyà, àmọ́ tó dé Jáde Sànyà, àmọ́ agboolé wọn, àmọ́ tó dé wá já mú Adésànyà.
Adétáyọ̀ Àbáyọ̀mí Òdúnẹ̀yẹ olófẹ́ dẹbẹ́rú pẹ̀lú Wàsíù, àmọ́ Wàsíù rí o. Wàsíù pẹ̀lú ọmọ Jàdí àrà fọ̀ṣẹ̀gbọ́n àríní náà sùn o. Èmi Adésùnbọ̀ Òdúnẹ̀yẹ ọmọ Ẹ̀rọ̀bodò ni mò ń sọ̀rọ̀ o.
Ta ni olórí ẹbí, chairman ẹbí Jàdíàrà?
Èmi ni olórí ẹbí Jàdíàrà, ọmọọba Akínọlá Ọ̀tẹ́dínà.
Ah! Àwọn ẹbí yóò lo padà sharp. Wàsíù Àyìndé á mú wọn ní gógó. Tí wọn bá múra, Wàsíù Àyìndé á gbà kíní ìmọ̀ wọn lọ́wọ́. Ìtí gbogbo wọn pẹ̀lú lábẹ́ ẹni látọ̀tọ̀bù yìí. Ọ̀ má ṣe o. Wọ́n sọ̀rọ̀ ṣákáṣáká ṣákáṣáká.
Ọmọ bàbá Òdúnẹ̀yẹ ni.
Ọ̀ ẹ̀ṣẹ̀ ń kọ́ra wọn ní nǹkan táwọn máa sọ.
Ó lẹ́gbọ̀n dáadáa níwájú, kò sẹ́nì kankan tó ránṣẹ́. Ó jẹ́ṣẹ́ ara ẹ̀ lápò ara ẹ̀ fún Wàsíù Àyìndé ni. Ìgbà kan jẹ́ lídà kankan ní nǹkan tán ṣe ó tì o.
Question tó béèrè lórí Ṣẹ̀tẹ̀ Joyè ọba.
Abẹ́rẹ́ bí àwọn ẹbí tó yẹ kí wọ́n ti practice ara wọn, káàtẹ̀ sọ wípé ẹ lágbájá, ẹ lágbájá, ẹ lẹ́bi wàhálà bọ́ tó yẹ kẹ́ ti practice ara yín wípé òkè o, tá a bá ti face camera o, ìwọ o, nǹkan báyìí, nǹkan báyìí ni wàá sọ o. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá ń kọ́ra wọn lọ́rọ̀ sọ níwájú kámẹ́rà. Ẹ rí pé lẹ́tìkẹ́ báyìí. No, ẹ̀yin tẹ́ ẹ wò wá, ẹ sọ tòótọ́. Pẹ̀lú báwọn ẹbí ṣe ń sọ̀rọ̀ yìí, ṣé Wàsíù Àyìndé ò ní gba kínní mọ́ wọn lọ́wọ́? Kọ́ tó ṣe bá sọ pé kéèyàn lo Panasharp nìyẹn, kéèyàn bá lo Panadol. Panadol tẹ lò títí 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 tí Wàsíù fi gba oyè olórí ọmọ ọba mọ́ yín lọ́wọ́. Panadol yẹn náà lẹ tuntun tí ń lò yá tún gba oyè Àwùjalẹ̀ mọ́ yín lọ́wọ́ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹ wá ń sọ̀rọ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ kọ́ra yín lọ́rọ̀ sọ, ẹ ṣẹ̀ṣẹ̀. Bábí tó tiẹ̀ sọ̀rọ̀ tọ́jú obìnrin yẹn ló tiẹ̀ yà mí lẹ́nu. Mo rò pé táwọn ọkùnrin ò bá tiẹ̀ lágbájá, àwọn obìnrin epo gbóná. Ah! Èmi láyé mi, ẹ kù.
Lady KKK, pẹ̀lú bí ìṣe mọ̀rọ̀ sọ yìí, bí ìnífẹ̀ẹ́ yọkọ pé méjì, ọ̀rọ̀ yá máa jáde ní fẹ́ fẹ́ fẹ́. Ẹ rí pé lẹ́tìkẹ́ báyìí. Ká padà sórí bọ̀dá K1. Bọ̀dá K1, ẹ lọ jòkó, ẹ lọ jòkó sà. There is one video náà tó yẹ kí n tún play tàwọn ẹbí. Mo tẹ̀ rí woman kan nínú fídíò yẹn, ìyẹn sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu woman yẹn, ó bú yes. Woman yẹn tún fi òṣì Ìjẹ̀bú, ó tún fi ṣépè pé gbogbo ẹni tó bá ti ní báyìí kó rí báyìí, kó rí báyìí fún un. Bọ̀bọ̀dá Wàsíù, ẹ̀sìn pọ̀, ẹ lọ jòkó. Eléyìí bọ́ta, owó yìí wọ̀, tọ̀hún bọ́ta wọ̀, tọ̀hún bọ́ta wọ̀. Kí ló dé? Sẹ́yìn nìkan ni? Ẹ má fagídí gbà kó ní nǹkan. Ẹ̀yin èèyàn, ẹ wá ra aṣọ jàre. Mi ìfẹ́ rojọ́ púpọ̀ ju, òtútù mú, òtútù yẹn ò ṣeré, òtútù yẹn bad bad. Ẹ̀sẹ̀ wá ra aṣọ, wá ra àwọn fìlà. Ẹ pé mi display àwọn ọjà lẹ́nu ọjọ́ mẹ́ta, kí yẹ pé kò sọ́jà ilé ọjà wà o. Time ni o. Àwọn wig tó fine tó fine ó wà available fọdún. Bákan náà, àwọn expression lóríṣiríṣi ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa. Tó bá dẹ̀ jẹ́ African food ló wà available. Ẹ̀yin bọ́ bẹ́ẹ̀ wá rẹ ẹja kẹ́ fi sí oúnjẹ ọdún. Thailand fish wa ó sì wà, Thailand fish ṣì kù, ìbí ìgọba tún tó dé. Sọ fún yín pé ara ó pọ̀, àwọn èèyàn dẹ̀ rush ẹ̀. So Thailand fish bí bá tó dé, bí ó máa dé for this weekend, but for now a sì ní díẹ̀. Ẹja àrọ̀ wa ló ti fẹ́ tán, mi ò order yẹn for now. Then orí òpórókò, orí, àwọn orí ló ṣẹ́kù, kò sáwọn gígé gígé yẹn mọ́. So àwọn orí ló ṣẹ́kù, orí òpórókò. Tẹ́ bá dẹ̀ ti lè bọ́ tó ti rọ̀ báyìí, ajẹ́ tégútégú ní ebi gan fi ṣẹ̀gúsí, ó gbá ski, ó rọ̀ dáadáa. Ajẹ́ tégútégú ní calcium gidi ni, ó fine, ó dẹ̀ láwọn ẹja lára náà, ẹja wà lára ẹ̀. Yes, ẹja tó fine wà lára ẹ̀ náà. So èyí tẹ́ bá ti fẹ́, pé Lady K. Anything tẹ́ bá fẹ́ rà, ẹ pè Lady K. Àwọn ingredient tẹ́ lè fi sí oúnjẹ ọdún, gbogbo ẹ̀ ló wà available o. Ẹ bá worry, tí gbogbo ẹ bá ti wọlé dé, màá display wọn fún wa. Gbogbo ẹ tẹ́ bá need aṣọ, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá need díjà, ẹ pè mí, àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́, mi ò ní wá yín tì. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell. Ẹ bàbá retí order yín, mi ní wá yín tì. Ó dàbọ̀.